Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa nípa gbogbo ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò mi, mo yín olólùfẹ́ yín. Ayé ọpẹ́ yọ ṣé yọ lọ́dọ̀ ìsín náà. Quick one lórí ètò ẹ̀ máa fi mọ̀ wípé àwọn ọmọ Yorùbá, àfi kọ́ lóun kó ṣàánú wa ní o. Àfìgbà tó bá jẹ́ tí Yorùbá first, wàhálà wà o, kò ní dé bá wa o, ìṣòro gan ni o. Bọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé kí ni bèbí ti ṣe kí ni owó bá mi ta ìtẹ̀ bá mi sọ bèbí ṣe kí ni ó ti ṣe pàkó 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 pàkó, bèbí ti ṣẹ́jú. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń fa wàhálà yìí. Àní àwọn eléyìí sẹ́, ó ní èrò lẹ́yìn. Àwọn eléyìí dẹ̀ ń gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lórí social media bọ́n already láti ṣe kí ni, láti lè jẹ́ kán mọ̀. Bọ́ àwọn tó wá ń gbóhùn sókè tó ń jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀ lélẹ̀, yes, jẹ́ kán mọ̀. Fídíò tí máa gbé wá lẹ́yìn first one yìí, ìyẹn lẹ máa fi mọ̀ wípé àwọn tó ń ṣe bèbí ti ṣẹ́jú ni àwọn àwa Think Yorùbá First, àwọn nìyẹn. Kò ní gbà wá lákòókò.
Ọmọ Èéṣe tí ìwọ fi ṣe wá bẹ́ẹ̀?
Ọmọ bú.
Ṣáà wò ó.
Ọmọ ọ lè sọ pé òun yóò lọmọ ọbú. Èmi kọ́ ọkùnrin bẹ́ẹ̀ báìbù ni o. Jésù bá aṣọ bàbá rẹ̀ nínú jẹ́. Báìbù sọ wípé ọmọ ìbànújẹ́ ìwọ Jésù yìí o. Pàtó ní Jésù. Á ṣe wọ́n. Ìyá ẹ̀ bí pé ọmọ kí ló dé? Kí ló tó ṣé ó tó dààmú wa báyìí? Ọjọ́ mẹ́ta la fi wá kiri.
Ògo mà ní fọlọ́run lókè ọ̀run o. Mo kí gbogbo ènìyàn, gbogbo ojú, gbogbo ọkàn, gbogbo ẹni tó lóore ọ̀fẹ́ àti gbọ́ mi. Mo lérò pé gbọ́ fídíò ustaz yìí dáadáa. Jésù jẹ́ ọmọ bú, ọmọ ìbànújẹ́, ọmọ ìta, ọmọ garage. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Pé akẹ́ bá mi tún gbọ́ dáadáa. Jésù ọmọ ìbànújẹ́ fún àwọn ìyá rẹ̀, ọmọ bú, ọmọ ìta, ọmọ garage. Ẹ lè béèrè fún fídíò ẹ o, kẹ́ ẹ lọ sórí péjì ustaz. Torí ẹ máa sunkún pé wọ́n kọ́ tiẹ̀ ni, wọ́n rẹ́ ni, wọ́n gé ni, wọ́n kún ni. Mo lérò wípé ọ̀gbẹ́ni ló ń búra lọ́jọ́ wo pé òun ò jẹ́ fẹ́nu burúkú kan ànábì Ìsá ti ṣe Jésù, bóun bá ṣe báyìí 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 ní kórí fún un. Tí bírọ́dà wọn náà Malam Adépọ̀jù, tí àwọn náà fẹ́ pèsè pé ẹnikẹ́ni tó bá fẹ́nu bí kan Jésù báyìí báyìí ló máa rí fún un. Tó wọn àtáàkì personality mi, mi ò ní àtáàkì personality wọn. Wọ́n ń bú ẹni tí mo gbàgbọ́, wọ́n ń sọ̀rọ̀ òdì sí ẹni tí mo gbàgbọ́. Dandan ni kémi náà bá wọn wá. Ṣùgbọ́n kí n tó bá wọn wá, ẹ jẹ́ n clear ẹ̀ fún yín. Ṣé lóòótọ́ ni Bíbélì pé Jésù ní ọmọ bú? Jésù pé Bíbélì pé Jésù lọ́mọ ìbànújẹ́. Bíbélì pé Jésù lọ́mọ ìta, ó pè lọ́mọ garage. Nínú ìwé Lúùkù náà ti kà á, chapter 2 from verse 1, máa tún kà dé 49. Bóyá ìbá wa rí ibi tó wà, ẹ lè fi ránṣẹ́ sí mi pé lóòótọ́ ní tí wọ́n kà yẹn òótọ́ ni, wípé Bíbélì ló pe Jésù lọ́mọ bú àtọmọ ìbànújẹ́. Àwọn òbí rẹ̀ á sì máa lọ sí Jerusalem ní ọdọọdún ní sí àjọ ìrékọjá. 42. Nígbà tó sì di ọmọ ọdún 12, wọ́n gòkè lọ sí Jerusalem gẹ́gẹ́ bí ìṣe àjọ náà. 43. Nígbà tí ọjọ́ wọn sì pé tí wọ́n ń padà bọ̀, ọmọ náà Jésù dúró lẹ́yìn ní Jerusalem. Joseph àti ìyá rẹ̀ kò mọ̀. 44.
Ṣùgbọ́n wọ́n ṣe bí ó wà ní ẹ̀gbẹ́ wọn. Wọ́n rìn ìrìn ọjọ́ kan, wọ́n wá a kiri nínú àwọn ará àti àwọn ojúlùmọ̀ wọn. 45. Nígbà tí wọn kò sì rí, wọ́n padà sí Jerusalem, wọ́n ń wá a kiri. Luke 2:46. Ó sì ṣe lẹ́yìn ijọ́ mẹ́ta, wọ́n rí i nínú tẹ́ḿpìlì, ó jókòó ní àárín àwọn olùkọ́ni. Ìyẹn jẹ́nu gáràjì àbí? Ó ń gbọ́ tiwọn, ó sì ń bi wọ́n léèrè ọ̀rọ̀. Verse 47, ẹnu sì ya gbogbo àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ rẹ̀ fún òye àti ìdáhùn rẹ̀. 48, nígbà tí wọ́n sì rí a sì ṣe ìyá rẹ̀. Ìyá rẹ̀ sì bi léèrè pé, ọmọ, èéṣe tí wọ́n fi ṣe wá bẹ́ẹ̀? Wọ́n rí a ṣe ìyá rẹ̀. Sáàwó bàbá rẹ̀ àti èmi fi ìbínújẹ́ wá ọ kiri. 24, 2:49, ó sì dáhùn, ó fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń wá mi kiri? Ẹ̀yin kò mọ̀ pé èmi kò lè má wà níbi iṣẹ́ bàbá mi. Now, the book of John 9 verse 4, ẹ jẹ́ á gbọ́ tí Jésù rí verse ń bẹ̀ yẹn. John 9:4, ẹ lọ kà á o. Èmi kò lè ṣaláì ṣiṣẹ́ ẹni tí ó rán mi nígbà tí í ṣe ọ̀sán. Òru ń bọ̀ wá nígbà tí ẹnìkan kò ní ṣaláì ṣiṣẹ́ mọ́. Jésù ó bẹ̀rẹ̀ ṣẹ́ bàbá rẹ̀ age
Rí àwọn àṣírí tó ń tú tí bàbá yìí ń tú, ó lágbára.
of 12. Ó ń gbọ́ ẹ̀kọ́, kò fẹ́ bẹ́ bí Muhammad ṣe bẹ́ níbẹ̀kúbẹ́ tó ń pa irọ́, torí Muhammad onírọ́ ni, Muhammad olè ni. Ànábì Muhammad ni mo rí fàásì, onírọ́ ni, olópurọ́ wípé irọ́ mẹ́ta ló pa lórí wípé ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ mùsùlùmí. Ó ní Adam, ànábì Adama, wọ́n tún pè Adam náà ní ànábì, pé ní mùsùlùmí àkọ́kọ́. Ó tún fún fẹ̀rẹ̀, ó ní Abraham ni. Ó tún fún fẹ̀rẹ̀, ó lóun ní. Irọ́ di mẹ́ta. Now ẹ wo Abraham, kí má tiẹ̀ sọ, kí má sọ nípa Adam, ẹ wo Abraham sí ìgbé ayé Muhammad, 2000 years ló wà láàrin wọn. Kó sọ fún wa pé òun ni mùsùlùmí àkọ́kọ́. Ògbólógbòó onírọ́ òun ni Muhammad. Number two, ògbólógbòó kírímínà òun ni Muhammad. Ẹni tó lè fẹ́ ọmọ ọdún 6 tó bá sùn lọ́mọ ọdún 9, kírímínà ni Ànábì Muhammad. Ògbólógbòó ọ̀bàyéjẹ́, ọ̀dàlúrú, apànìyàn ó ní Ànábì Muhammad. Ẹni tó fẹ́ fẹ́ ìyàwó tó rọ bàbá ìyàwó ní ọtí yó, tí wọ́n dẹ̀ lọ mú jókòó, ẹni tí wọ́n fẹ́ fi fún un, tí wọ́n fi tipátipá tí wọ́n rọ bàbá ìyàwó ní ọtí yó. Ògbólógbòó ọ̀daràn ni Muhammad. Ẹni tó kí ọ̀gá rẹ̀ tó tó ẹ̀gbẹ́ ìyá rẹ̀ mọ́lẹ̀ tí ń bá ṣiṣẹ́, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bàsùn, tó fẹ́ ní ìyàwó. Ògbólógbòó olè ní Ànábì Muhammad, ẹni tó jí pátákùpà. Bí ò bá ti dùn yín, kò dùn àwa náà rárá. Bó o bá bú ìyá mi, màá bú ìyá ọba, bàbá mi, màá bú bàbá. Ìbí òjò bí bá a ṣe bẹ̀rù la bọ́mọ. Mo ti sọ fún ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ wa, ẹ fòwé lépo dí etí yín, ẹ lè mú wa lọ́wọ́ dání, kò pọ́síbù. Táwọn èèyàn yín bá ń lérí ogun tán ń lérí ìjà, ẹ jẹ́ kí wọ́n gbógun ẹ̀ ńlẹ̀ káwò bọ́yá Kìrìsìtẹ́nì àbí oníṣẹ̀ṣe nìkan ni ó gbógun lọ. Arọ tó létí tó lójú tó ń dìtẹ̀ mara àdúgbò wípé kógun ó dé, ẹ mọ̀ bá wí, ẹ mọ̀ bá jà, bógun bá dé, arọ láti bọ́ tẹ̀ lọ. A ti bẹ̀yìn àti wíwíwí, ẹ̀ sáà ní búburú ni. Nígbà tí Malam Yusuf máa ka tiẹ̀ ní Luke 6:1, Jésù sì wọnú oko àgbàdo alágbàdo lọ. Ẹ lọ wo Luke 6:1, ṣé wọ́n kọ síbẹ̀ pé Jésù wọnú oko àgbàdo alágbàdo lọ? Ó jalè ń bẹ̀ yẹn, ó jalè ń bẹ̀ yẹn. Olóòṣè ní ọjọ́ ìsinmi, that's Luke 6:1. Ó ṣe ní ọjọ́ ìsinmi kejì Lẹ́yìn èkíní, Jésù ń kọjá lọ láàrin oko ọkà, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì ń ya ìpè ọkà, wọ́n sì ń fi ọwọ́ ra á jẹ. Kéèyàn dẹ̀ máa ka tí ò sí ìwé yín ò yé yín, ìtàn yín ò yé yín, ẹ̀sìn yín ò yé yín, ẹ̀dẹ̀ ń bẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, ẹ̀ ń wọnú ẹ̀sìn ẹlẹ́sìn, bẹ́ẹ̀ sì ń bú Kìrìsìtẹ́nì lẹ̀ ń bú oníṣẹ̀ṣe. Ẹ wo, kò nídìí kan bẹ̀ yín, kò nídìí kan rọ̀ yín, ẹ̀ ń so gbangba télọ̀, ẹ jẹ́ kájọ lọ máa yíra wa mọ́lẹ̀, ẹ̀ ń so níbẹ̀, ẹ̀ ń so níbẹ̀. Ìtàn tí yín ni ò da, Kùránì yín ni ò gbádùn, àdàkọ kọ́pì látinú Bíbélì ni náà tọ́jẹ́ wípé kọ́gán tún forí gbálẹ̀, ìkọkúkọ ló tún kọ síbẹ̀. Ní abẹ́ àkóso bó ṣe wù kó lè rí, ẹ̀yin ènìyàn, ẹ bá mi ṣe ẹ̀ kó kàn wọ́n lára. Ẹ bó ṣe ń sọmọ ẹyẹ bẹ́ẹ̀ ló ń sọmọ ẹranko. Kó tó fi abẹ́rẹ́ gún ènìyàn fi gúnra rẹ̀ wò, kó tó fi abẹ́rẹ́ gúngi fi gúnra rẹ̀ wò, rí bó ṣe ń rí. Gbogbo ẹ̀yin elépè múlẹ̀, ẹ wá comment kẹfúrí ara yín lọ gbé èpè tẹ́ bá comment lé lórí kó lè máa jẹ́ tìrandíran bàbá ńlá kú bàbá yín títí láéláé. Àmín.
We must never forget that the Roman Catholic Church was involved in slavery, and they have apologized for it. We must never forget that the Church of England was involved in slavery, and they have apologized for it, using the Bible, theology.
Muslims living with Sikhs. Problem. Muslims living with Hindus. Problem. Muslims living with Baha'is. Problem. Muslims living with Shintos. Problem. Muslims living with Buddhists. Problem. Muslims living with Christians. Problem. Muslims living with Muslims. Very big problem. So this led to they're not happy in Gaza. They're not happy in Egypt. They're not happy in Libya. They're not happy in Iran. They're not happy in Iraq. They're not happy in Yemen. They're not happy in Pakistan. They're not happy in Syria. They're not happy in Lebanon. They're not happy in Nigeria. They're not happy in Kenya. They're not happy in Sudan. They're not happy in Morocco. And they're not happy in Afghanistan. So where are they happy? They're happy in Australia. They're happy in Belgium. They're happy in France. They're happy in Holland. They're happy in Italy. They're happy in Germany. They're happy in Spain. They're happy in Sweden. They're happy in Denmark. They're happy in the USA and Canada. They're happy in Norway and India. They're very happy in England. Loads of welfare benefits. They're happy in almost every country that is not Islamic. And who do they blame? Not Islam. Not their leadership. Not themselves. They blame the countries they are happy in. And they want to change the countries they're happy in to be like the countries they came from where they
Media post by a Singaporean activist proposing that Muslims should vote for candidates that are willing to advance his religious agenda.
Religious agenda, ṣé ń gbọ́?
These messages may be by Singaporeans, but we should also reject them.
Ṣé ń gbọ́?
Mixing politics with religion is unacceptable.
Mixing politics with religion is unacceptable in Singapore.
Taken a firm stance against this. First, it fractures the common space we share as Singaporeans.
Ṣé ń gbọ́?
Second, once elections become contests of faith, all communities in our society will end up
Ṣé ń gbọ́? Singapore's Prime Minister lélẹ̀ wọ́n send a big warning to foreign Islamists over election interference. Ṣé ní kò pé ẹni pé bó ṣe wà káàkiri nìyẹn o, àwọn mùsùlùmí. Ṣe rí ìlú tí Islam bá wọ̀, wọ́n máa kọ́kọ́ bẹ̀bẹ̀ wọ bẹ̀ ni. Tó bá wọ bẹ̀ tán, wọ́n máa gbìyànjú láti máa convert every àwọn ọmọ ìlú yẹn sí Islam. Tó bá ti convert wọn tán, wọ́n máa wá kẹ́yìn àwọn ọmọ ìlú yẹn sí àṣà àti ṣe ìlú yẹn. Ẹ́ wọ́n máa wọ́ ọ̀nà tí wọ́n máa fi gbéra wọn dé ipò agbára. Ẹ máa wo pattern tí Islam máa ń lò káàkiri gbogbo àgbáyé. Tí Islam bá ti wọ̀lú, wọ́n á ṣàlàyé láti convert ẹ̀yàn ọmọ ìlú. Wọ́n máa ṣe kí ni, wọ́n máa wọ́ ọ̀nà láti ṣe kí ni, láti jẹ́ kí mùsùlùmí máa wà nípò agbára, bí president ní o, governor ní o, local government chairman ní o, councillor ní o. Wọ́n á fẹ́ jẹ́ pé mùsùlùmí mùsùlùmí kó wà ń bẹ̀. Kí nìdí? So that tí wọ́n bá dépò agbára, wọ́n máa fẹ́ implement sharia. Sharia ló máa fi ṣe ló máa fi máa darí yín. Nǹkan tó fẹ́ ṣe Singapore nìyẹn. Òun ni prime minister Singapore wá sọ sí wípé kí wọ́n má dán wò. In fact, àwọn fẹ́ lé Islam ní Singapore tí wọ́n bá tiẹ̀ sí lé gan. Ṣe ti rí pé everywhere ló wà? Kò ń ṣẹ̀dá àwọn aláwọ̀ dúdú nìkan ló wà. Wọ́n ẹ̀kọ́ àwọn aláwọ̀ dúdú wa gọ̀ ni. Sorry o, ẹ má bínú o. Àgọ̀, a máa ń gọ̀ fún orúkọ báyẹn. Àwọn ṣíkó yìí, Wọn ò gbọ́ pa. China ń wó mọ́ṣáláṣí, kò tiẹ̀ sí nǹkan tó tọmọ́ Islam ní Japan. Singapore tún lélẹ̀, àwọn lè na ọmọ tọmọ́ China, ọmọ ìyá ni wọ́n. Ní Singapore, wọ́n fẹ́ ṣe election, àwọn Muslim activists tó wà bẹ́ẹ̀ ń pariwo, "Ee, Muslim ní kẹ́ dìbò fún ọ, Muslim ní fẹ́ dìbò fún ọ." Muslim irọ́ ni gbogbo ẹ̀ o. Tó bá débẹ̀ tán, nǹkan mìíràn máa lọ síbẹ̀ tó bá dípò agbára o. Tí Singapore tó wà lára one of the most civilized country bá lè máa ṣe báyìí against Islam, tí wọ́n lé Islam jáde kúrò nínú wọn, kí wọ́n á ti wá wálẹ̀ Yorùbá táwọn ò tẹ̀sí dẹ́ni rẹ̀, àtẹ̀sí súnmọ́ development kankan, a dẹ̀ ṣe ń soft, a ṣe ń wà apologetic towards Islam. Hey, Singapore advanced country ni o, wọ́n lẹ́nu pa o, wọn ò kéré nínú ayé o. Àwọn akẹ́kọ̀ọ́ àti ìdámọ̀ kankan ní global view. Ẹ gbàgbé gbogbo bá ṣe máa ń pọ́n alẹ́ Yorùbá ìsìnkú kan Yorùbá. Lóòótọ́, àwa ọmọ kóòtù òjìde a ní level náà o, traditionally o, but when it comes to development, technological advancement, kò sórí wa ń bẹ̀rẹ̀. Ẹ gbàgbé o, àti ẹ̀ tí dé height, àti dé level Dubai lásán, a sì ń ṣe Islamic apologist. Kò tí ẹ̀ possible. Nígbà tá a bá ṣe Islamic apologist, gbogbo Islamic apologist wa kò lè jẹ́ ká ṣe dé level Singapore débi tá a máa dé level China. Nígbà táwọn ilé ìbá lè lé Islam kó nílùú wọn, kí wọ́n ti wá ìlú tó bá fẹ́ tòrò, tó fẹ́ túbà, tó fẹ́ túṣẹ, tó fẹ́ ní ìlọsíwájú, nǹkan yẹn kọ́ ní kọ́kọ́ ṣe, kọ́kọ́ lé Islam kó nílùú yẹn náà. Òjò bẹ́ẹ̀ lọ bá sì lé Islam ẹ̀ yà sí ìlú yẹn máa lójútùú. Ẹ kẹ́kọ̀ọ́ látara fídíò yìí, ẹ kẹ́kọ̀ọ́ látara ẹ o, kẹ́ ẹ jẹ́ káàjọ sọwọ́pọ̀, káà lé Islam lọ, káà lé Islam lọ, káà lè rójútùú ayé wa o, káà lè rójútùú ayé wa o. Jẹ́ ká jára wa o. Kọ́lọ́n jẹ́ ṣìkínni, kọ́lọ́n jẹ́ ẹ̀gbọ́n.
Ìwọ tó bá jẹ́ Muslim tó jẹ́ Yorùbá, ọmọ ìyáálé mi àti ẹ̀, àmọ́ má fún Fúlàní láàyè kó wọ àárín wa, kó wá dájà lẹ̀ nínú ìlú wa. Bá ṣe ń gbé nírẹ́pọ̀, ta dẹ̀ ń gbégbé ayọ̀ náà ló ti dá. Àmọ́ tó bá ti ń sọ ọ̀rọ̀ ṣẹ̀ríà, ẹ máa sọ fún wọn pé rárá, ẹ fẹ́, torí tó bá mọ̀ nǹkan tí ṣẹ̀ríà jẹ́, ẹ kàn ń àwọn ní ẹ Allah ló mú fún wa, òfin Allah. Tó bá fẹ́ mọ bó ṣe ń ṣẹlẹ̀, lọ gbé nílẹ̀ Haúsá fóṣù 2, ìwọ Yorùbá Muslim, kó wá wọn nǹkan tí ṣẹ̀ríà jẹ́. Tó bá ti gbé mbẹ̀ lẹ́yìn oṣù 2, kó wá wálé, kó wá ṣàlàyé fún wa, kó sọ tọ́ pé, ah, ṣẹ̀ríà law is nice, is sweet, is this. Wá sọ fún wa tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, kó lè mọ̀ pé kò ń ṣe ṣẹ̀ríà law kò sí fún Muslim nìkan, gbogbo ló máa ń palára. Katsina ń sìn, ẹni tí ò ń ṣe Muslim tó nílé ijó, wọ́n ti ní kó ti lé ijó ẹ̀. Ní Kano ń sìn, emir ti ní kí àwọn Christian kí wọ́n máa ṣe fellowship nínú ilé wọn mọ́. Sẹ́yìn náà ti rí nǹkan yẹn. Ìwọ tó bá dẹ̀ mọ̀ ẹni tó bá, ìwọ tó dẹ̀ mọ̀ ẹni tó bá jalè, kí ni Allah sọ nínú Quran 5:38? Ó ní kí wọ́n gé ọwọ́ ẹni náà, kó gé apá ẹ̀, ọkùnrin àbóbìnrin. Látijọ́ tí àti ọdún tọ́dẹ̀ tí ń ṣe ṣẹ̀ríà nílẹ̀ Haúsá, àti ìrí olóṣèlú kan tó jalè tí wọ́n gé ọwọ́ ẹ̀rí, àfọwọ́n tí ó kù díẹ̀ káàtó, ìyẹn àwọn mẹ̀kúnnù. Àwọn báyìí nìkan ni wọ́n ń gé lọ́wọ́, ni wọ́n ń gé lẹ́sẹ̀. Tọ́wọ́ dẹ̀ ti gé wọn lọ́sọ̀kọ́ tán, gé wọn lẹ́sẹ̀ tán, wọ́n ń bọ̀ ní South West ilẹ̀ Yorùbá. Nísìnyí tẹ́ bá ní kọ́ mú wá kọ́ gé wọn Yorùbá lọ́wọ́, ibo ni Yorùbá ń lọ? Ghana àbí Togo àbí Benin? Òun làá sọ fún wọn pé àwọn ò lè lajú lẹ̀ kí wọ́n ṣe nǹkan fún ọmọ Yorùbá wa. Ọmọ Yorùbá mi ò bá jẹ́ Muslim, kí Fúlàní kọ́kọ́ kọjú ìjà sí mi, mi ò ní bàjá. Àmọ́ ilẹ̀ wa ẹ̀ ní balẹ̀ wa jẹ́ làwọn máa dúró sí. So ẹ ṣáà má gbàgbé, mi kì í ṣe ọ̀tá Muslim, Muslim náà ṣọ̀tá mi tó bá jẹ́ Yorùbá. Ìjẹ́ Yorùbá wa ní àkọ́kọ́. Ẹ̀sìn kẹ́sìn kó nǹkan lè máa ṣe, ìjẹ́ Yorùbá ẹni kó jẹ́ àkọ́kọ́. Tó o bá ti wá rẹ́ni tó ń tiẹ̀ pé ẹni tí ò ń ṣe Muslim ọ̀tá ẹni, ibẹ̀ yẹn la fi mọ̀ pé nǹkan tẹ́ gbé dání ìpínyà ló mú wá sínú ìlú. Tó bá dàbí pé irọ́ ni, ẹ lọ wo Quran 5:38, ọkùnrin àbóbìnrin tó bá jalè, ó ní kó gé ọwọ́ ẹ̀. Ní Quran 489, ó ní ẹni tó ń ṣe Islam tí ó bá ṣe mọ́, ó ní kí wọ́n pa. Sunan Nisai 40:59, ó lẹ́ni tí ó ṣe Islam mọ́, ó ní kí wọ́n pa. Ṣé ìwọ dẹ̀ gbàrú nǹkan bẹ́ẹ̀ fẹ́ kó wá sílẹ̀ Yorùbá? Nǹkan tí mo sọ fún ẹnìyẹn. So gbogbo ẹ̀yin tèmi, àwa ò lè fi ẹyọ kan ọmọ Yorùbá bá lè fi ṣeré. Yorùbá Muslim, mo nífẹ̀ẹ́ yín, àmọ́ nǹkan tẹ́ ẹ gbé dání òun ló ń ṣe àtakò sí ilẹ̀ wa, torí nǹkan tẹ́ gbé dání lẹ́yìn tí ò bá ti ń ṣe Muslim, kò sórúkọ tí ó pè tán. So ẹ rí ìdí èyí àfi sọ fún yín pé tẹ́ ẹ bá máa ṣe ìjẹ́ Yorùbá, a nífẹ̀ẹ́ yín, bọ̀ tó o bá ti ń gbé ìgbé ẹ̀sìn ó fẹ́ gbé wá bá wa, ibẹ̀ láti máa sọ fún ẹ pé bàbá àtọmọ nílò kókó mà láàlà la fi máa fi àlà rìn pé o lè lọlẹ̀ Haúsá, o lè lọ gbé ńlẹ̀ wọn. Tó bá lẹ̀ ti gbé ńbẹ̀, máa jayé ńbẹ̀, a máa ránṣẹ́ sí i, a máa fi ránṣẹ́. Ọtí tí àìwá lè mú ní South West yẹn, tẹ́ bá ti lọ wà ní North, ẹ máa wá máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tẹ́ bá ti mú tán, Ẹ padà sí north. Kẹ́dẹ̀ má gbàgbé ọtí tí Allah táwọn àáfàá náà dẹ̀ sọ fún yín, Allah àti Muhammadu tó ní ẹ̀ lè mú láyé ń bíbà. Ṣé mo pẹ́ máa mú tẹ bá ti dọ́rùn yẹn àlùjọ náà? Allah lòun ní odò tó ń ṣàn fómi, òun ní odò tó máa ṣàn fún oyin, òun dẹ̀ ní odò tó máa ṣàn fún ọtí, ẹ̀ẹ́dẹ̀ tún jẹ ẹran ọ̀gbẹ́ oríṣiríṣi àwọn ẹyẹ. Lẹ́yìn yẹn, òun dẹ̀ máa fún yín láwọn obìnrin tí wọ́n níwájú tó pọ̀. Ṣe pọ́n aráàbù gbé yín mọ́ra ni nǹkan tó lè ṣe láyé bí wọ́n lè máa ṣe lọ́rùn. Àdìsí kan tó wá sọ pé wọ́n máa fún mùsùlùmí kankan ní obìnrin 72, àwọn obìnrin tí wọ́n ti jábàálẹ̀ ẹ̀, pé kìíní ọmọkùnrin yín dẹ̀ máa dúró sókè, àyà àwọn yẹn náà dẹ̀ máa dúró. Ṣe nǹkan tá à ń sọ nìyẹn? Aráàbù tó fún yín ní tó sọ fún yín pé ẹ lè gbádùn láyé ń bí, ó lè máa gbádùn lọ́run. So a ní kẹ́ni tó slow kó má slow, ẹ slow kẹ́ máa tẹ̀lé wọn lọ, ẹni tó domino kó má domino, àmọ́ ẹ má dalẹ̀ wa ilẹ̀ Yorùbá. Mo kí n lábọ̀ pé bọ́yì one love.
Ta ló mọ kọ́, ta ló mọ àlè, ta ló ń ṣe think Yorùbá first? Torí pé kí ni wọ́n ti gé àwọn kan létí lọ, wọ́n ti ṣe kí ni, wọ́n ti gé wọn létí lọ. Gbọ́ta ayé má gbọ́tọ̀ ọ̀run, tọ̀run làwọn eléyìí ń gbọ́. Tí èdè elédè tìlú onílùú táyé aláyé òun ló rán ọ̀ràn títí wá. Ìyẹn làwọn kan ṣe jáde ń sìn tá à ń pariwo think Yorùbá first, think Yorùbá first in anything, think Yorùbá first. Òun ni nǹkan tá a fẹ́ ṣe ló ṣe máa nítumọ̀ lé wọn, ló máa nítumọ̀ nínú etí wọn, nínú ọpọlọ wọn. Ìyá àbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, mo kí wa lẹ́ẹ̀kan sí pé akúbójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Ojú wo lẹ fi wò ó? Báwo lẹ ṣe rí sí? Ta lọmọ ọkọ, ta lọmọ àlè? Think Yorùbá first. Bèbí ti ṣẹ́jú, ó ti ṣe kí ni ìgbà táwọn tó ní ẹ̀sìn gan táwọn náà ti ń bọ̀ tà wípé tọ́mọ àwọn bá ti lè gbéra pa báyìí, tó bá ti wọnú aeroplane báyìí, ńṣe ló ń mú, ṣe ló ń yan ìjáàbù yìí, ńṣe ló ń yan sọnù.
Why do Muslim women feel safer in the West than when they are basically living in their own community? Here's what I mean by that. How many times, Jay, you've seen Muslim women hopping on an airplane covered, and the airplane will take off, and all of a sudden you don't know where they went because they all took off their covering. Why is that? You see what I mean?
Obviously, they want to be free finally, Without any gazing eyes
They want to be freed.
Right.
around them.
And here's another thing, Jay. I'm sure you thought about it. I'm sure you addressed it. You know, but why do Muslim women not ask themselves this logical question? The Quran asks them to cover themselves to protect themselves from who? From Muslim men.
Ṣé ń gbọ́?
Muslim men.
From Muslim men.
Shouldn't the Muslim men be the ones that you should feel the safest among?
Safest among, yeah.
You see what I mean?
Yeah.
Ṣé ti gbọ́ báyìí? Máa yín sọ nígbà yẹn sìn pé àwọn obìnrin tó ń wà nílùú tí Islam ti gbà, once tó bá ti ní opportunity láti wọnú aeroplane báyìí, maybe àwọn travel out of that country, out of that Islamic country, once they get opportunity to hop into a plane and travel out of that Islamic country, they remove their niqab and disappear. Kí nìdí? Torí pé wọ́n ti experience nǹkan tó ń pè ní ìgbèkùn, nǹkan tó ń pè ní suppression, intimidation. Àwọn obìnrin tó ń gbé nílùú tí Islam ti gbà nìyẹn, tó ti ń fi ṣẹ̀ríà darí wọn. Tí wọ́n bá ti bọ́ sínú plane báyìí, tó ti travel out of that country báyìí, ẹ ní gbúròó wọn mọ́. Wọ́n máa sá lọ. Wọ́n sá lọ fún freedom because they want to be free. But àwọn alẹ́ Yorùbá ń bí à ń ṣe bí mùmú. Wọ́n gbé ṣẹ̀ríà wá fún wa and defend it. Sharia is a Muslim, is a law for Muslims. It's the law for Muslims. Tí Sharia bá fi lè gba ilẹ̀ Yorùbá, àbí tí Islam bá fi lè gba ilẹ̀ Yorùbá, ah, nínú àwọn tó máa jẹ ìyà jù nílẹ̀ Yorùbá, àwọn obìnrin ni o. Ọlọ́run. Torí pé kí ni? According to Quran yẹn, obìnrin ò jẹ́ kankan. Nígbà táwọn obìnrin ilẹ̀ ìlú Islam tó bá ń sálọ fún ẹ̀mí ara wọn, fún òmìnira, báwo láyé wa ṣe máa rí nílẹ̀ Yorùbá bí tí Islam bá gba ilẹ̀ Yorùbá tán, tí Sharia gba ilẹ̀ Yorùbá tán? Ẹ̀yin obìnrin, ẹ jára yín o. I'm a proud Muslim. I'm a proud Muslim. I'm a proud Muslim. I'm a proud Muslim. Ẹ tí Islam yẹn bá gba ilẹ̀ Yorùbá tán totally, you will regret being a proud Muslim, because nìkọ́ọ̀bù tí wọ́n ní kó máa wọ̀ yẹn, ìgbèkùn ayérayé ni, mobile prison ni. Àwọn obìnrin ìlú Islam ń sá lọ.
Ẹ̀yin fẹ́, ẹ̀yin pariwo àmì proud Muslim à ń bí. Àṣà tiwa, gbogbo obìnrin láyè láti ṣe bó ṣe wù ú. Obìnrin free, obìnrin can contribute to the society in a large way. But lọ́dọ̀ àwọn Islam kò rí bẹ́ẹ̀ o. Inú ilé ẹ wà, ẹ ṣáà rí àwọn ẹlẹ́hàá wa bó ṣe ń jìyà. Ìkan ni wọ́n fẹ̀ṣẹ̀ fọ́ ojú ẹ̀ recently. Ṣe bẹ́ẹ̀ báwọn ẹlẹ́hàá wa ṣe ń jìyà nínú ilé, tó ń rúpa sínú ilé, látara yín pé àwọn ọkọ wọn, wọn ò fún wọn freedom kankan kankan. Wọ́n ṣe kí ni? Wọ́n fi wọ́n sínú bondage through nìkan obìnrin. Ṣé bọ́tà yìí fẹ́ fúnra yín, ẹ̀yin obìnrin wa? Tí Islam bá gbalẹ̀ Yorùbá tán, tí wọ́n wá fi ṣẹ̀ríà darí wa, ìgbà yẹn lẹ máa understand nǹkan tí nìkọ́ọ̀bù ń ṣe. That proud Muslim àtẹ̀yìn pẹ̀lú àyìn, ìgbà yẹn lẹ máa regret. So kẹ́sí kí ni ìdí tá tí mo ṣe ń ṣe àwọn videos yìí fún wa ni pé mo fẹ́ kó kí yíyẹ wá ṣí, kójú wa là, ká lè mọ the real context, the real reason tí nǹkan tí ẹ̀sìn yìí wá ṣe fún wa nílẹ̀ Yorùbá. Kẹ́ má yẹ káwọn àáfàá kó parọ́ fún yín, ẹ má yẹ kó tutù kùtù fún yín, wọ́n ń rè yín ni. Tí Islam bá gbalẹ̀ Yorùbá tán, nígbà lẹ máa rí true picture nǹkan tí Islam wá ṣe nílẹ̀ Yorùbá. Ṣé ẹ rí? Ẹ jára yín o, ẹ jára yín o, kẹ́ ẹ padà sílé, kẹ́ ẹ padà sílé. Èmi ó máa sọ tèmi o, kọ́lọ̀ ń jẹ́ ẹ̀gbọ́n.
Mo kí ẹ̀yin tèmi ní àbọ̀rúbọyè, mo dẹ̀ kẹ́yìn Muslim brother mi àti sister mi náà ní salam aleikum. Àwòrán tí mo mú wá sí ojú wọn tí mo fẹ́ kẹ́ wo ní fọ́nrán yìí, kẹ́ gbọ́ pẹ̀lẹ́ tí yín, kẹ́ wo bí àwọn Àràbù tí wọ́n gbé ẹ̀sìn Islam wá fún yín, kẹ́ wo bí wọ́n ṣe ṣe nígbà tí ààrẹ Amẹ́ríkà dé, ẹ wo bí wọ́n ṣe jó tí wọ́n pọ́n ààrẹ Amẹ́ríkà lé. Nǹkan tí wọ́n ní kẹ́yìn má ṣe, kẹ́ má ṣe orílẹ̀, kẹ́ má ṣe irun lẹ̀, òun làwọn ọmọ wọn ṣe yìí ni wọ́n fi kí ààrẹ Amẹ́ríkà tó dé yìí. Ẹ wo fọ́nrán yẹn, kẹ́ wo, ẹ rí i pé ìkónilẹ́rú ọpọlọ ni wọ́n mú yín. Àwọn ọmọ wọn mi orí báyìí, wọ́n ń fi orí jó, wọ́n ń fi orí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ àfi bí orí aláǹgbá. Àmọ́ wọ́n dẹ̀ ti mú ẹ̀yin ní, wọ́n ti kó yín lẹ́rú ọpọlọ débi pé àwọn àáfàá tí wọ́n fi tì yín, àwọn yẹn wọ́n ń sọ fún yín lójoojúmọ́ mọ́ṣáláṣí, wọ́n ń ṣe wáàsí fún yín lọ́tún lósì pé ẹni bá ti ṣórí ilẹ̀ o, màláìka ṣépè fún. Àwọn ọmọ àwọn tó dẹ̀ mú wá fún yín, àwọn ni wọ́n ti ṣórí ilẹ̀. Ṣé ẹ rí i pé wọ́n ti ba ayé àwọn obìnrin wa jẹ́ nílẹ̀ wa? Àṣà àti ìṣe Sáúdí tí wọ́n mú wá fún yín tó jẹ́ ti Àràbù yìí, ẹ wo nǹkan tí wọ́n táwọn tó ní, ẹ wo bó ṣe ń ṣe. Àmọ́ ẹ̀yin ti wá, wọ́n dẹ̀ fẹ́ sọ yín di wèrè débi pé ẹ lè sọ̀rọ̀ láwùjọ, ẹ jẹ́ nǹkan kan. Wọn ẹ wá dì, ẹ borí bojú, ẹ dì bí àpò àlùbọ́sà, wọn ẹ wá di ẹnu náà dé ojú, ẹ wá ṣí àyè kékeré lẹ̀. Àfẹ́ inú ẹ wo nǹkan tí àwọn tí wọ́n ṣe. Wọn lọ́ọ̀mí orí bí aláǹgbá yìí, lọ́ọ̀mí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ yìí. Ẹ wò, ẹ̀yin náà ẹ wò fúnra yín, wọ́n ti wá sọ ẹ̀yin di wèrè. Ẹ wá máa gbá ẹ lọ́wọ́ wọn obìnrin, nǹkan tó sọ wọ́n dà ń lọrin, wọ́n wá borí bí àpò ẹ̀wà, omi wọn rọ́ṣẹ́ lò. Wọ́n ti ní ẹ gbọ́dọ̀ sórí lẹ̀. Ẹ̀yin náà ẹ wò, ẹ wò, ẹ wò nǹkan tó sọ wọ́n dì ní ìwò náà, wọ́n ti gbede wò bẹ́ẹ̀, wọ́n ti ń dì bí àpò ẹ̀wà. Kọ́lọ́ má jẹ́ kó gbede Ìbàdàn. Nǹkan tá à ń sọ rèé, ẹ wò, nílẹ̀ wa, àwọn ìyá wa, àwọn obìnrin wa, wọ́n á lo ìpèlè, wọ́n á wé gèlè, wọ́n á di àdìmọ́lẹ̀, wọ́n á di ṣùkú, wọ́n á di pàtẹ́wọ́, wọ́n á di kọjú sọ́kọ. Ẹ rí bẹ́ẹ̀ ṣe rẹwà ni tẹ bá ń ṣe àwọn nǹkan tá a ti ń ṣe tẹ́lẹ̀. Àmọ́ ẹ wo nǹkan tó wá sọ wọ́n dà ń sìn. Wọ́n wá nítorí ó gba àṣà àti ṣe Sáúdí, wọ́n wá fẹ́ sọ ẹ́ di wèrè. Aṣọ dúdú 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 lójoojúmọ́ láì ṣe ẹni tó ń ṣọ̀fọ̀. Kílédùà má jẹ́ kọ́fọ̀ ṣe wá. Ẹ wá di aṣọ dúdú, wàá wá dì látòrí, wàá dì dẹ́sẹ̀. Ẹ wò, wọn ò ní lè rojú ẹ, wọn ò ní rẹ́nu ẹ ń ta. Nǹkan tá à ń sọ nìyẹn pé ìkónilẹ́rú ọpọlọ ní Islam mú wá sílẹ̀ Yorùbá. Obìnrin ò jámọ́ nǹkan kan nínú Islam, obìnrin ò lọ́rọ̀, obìnrin ò lè sọ̀rọ̀. Muhammadu Atala lóbìnrin ò lè jó lórí gẹ́gẹ́ bó ìwà nínú Islam nìyẹn. Ẹ̀yin obìnrin wa tó yẹ pé ẹ̀yin ló lórí wa, ẹ lo ìpèlè, ẹ wé gèlè tẹ́rẹ́ wà, ẹ di ẹ̀yin ẹ̀wọ̀n nǹkan tó wá sọ àwọn obìnrin dancing torí pé fẹ́ gba àṣà àti ṣe Saudi, wọ́n wá sọ yín di letter box. Ẹ wá di ẹnu, ẹ wá di bí àpò ẹ̀wà, ẹ wọ tọwọ́ sọ́wọ́ tẹsẹ̀ sẹ́sẹ̀, ẹ wá di ẹlẹ́hà, ẹ ti di eégún Saudi. So Islam ẹgbẹ́ òkùnkùn ni o. Ìwọ tó bá mọ̀ wúlò obìnrin nínú Islam, sọ fún wa. Òfò àdánù kò máa bá Muhammadu Atala mú kẹ́hìntẹ́ mi máa sàlà wọn bọ́rọ̀bọ̀ yìí.
Bíbí ti ṣẹ́jú everywhere ní gbogbo àgbáyé.
Bọ̀ tí àwa ilẹ̀ Yorùbá náà à ní dákẹ́. Àlẹ́ mi sọ nǹkan tẹ́ ẹ mọ̀, èmi ò mọ̀ nǹkan tí mo mọ̀ ẹ mọ̀. Ó ti ń yé àwọn youth wa, ó ti ń yé wọn díẹ̀díẹ̀ bí ọ̀rọ̀ ìrìn àjò yìí bó dẹ̀ ṣe lè jẹ́ nìyẹn. Àìjẹ́ bẹ́ẹ̀, ṣé ní gbogbo àwọn tó ń jàjà wípé ilẹ̀ bàbá ìlú ibì kan, ẹ jẹ́ ń fìdí ẹ̀bù sọ ká dúró dọ́wọn wì á nẹ̀bíkíbi lọ. Àyàfi ká má pariwo tí Yorùbá first, ẹ padà bọ̀ lé, wọ́n ti gbalẹ̀ wa, wọ́n ti kó wa lẹ́rú lọ, ẹ padà bọ̀ lé o. Mo kí wa lẹ́ẹ̀kan sí o, mi kí wọ́n ẹ̀ o, ẹ̀wẹ́ yé mi, ẹ̀wẹ́ bá mi, ẹ̀gbọ́n tàbúrò má kí wọ́n lọ́pọ̀lọpọ̀ o. Ẹ bá ní ṣíà ètò wé o, ẹ fi comment tí wọ́n lẹ́ o, ẹ má gbàgbé láti fi comment lẹ́ o. Ẹ bẹ̀ ní tẹ like o, ọ̀fẹ́ rí gbàlà, ẹ bẹ̀ ní tẹ like kẹ́ tó máa lọ o. Ẹ ṣé o. Èmi ọmọ wẹ́ olólùfẹ́ wẹ́ ń wa o, ayé ọpẹ́ yọ o, ṣọ́ ayé ọpẹ́ yọ náà dọ̀tun ẹ náà kó bá yọ, ẹ bá ní tẹ, ẹ bá ní ṣe like bẹ́ẹ̀, ẹ bá ní fi comment lẹ̀. Ire o, ire ojú owó ń rí o, ire o, ire gbangba o, ire gidigba o, nọ́dẹ̀dẹ̀ dédé ni o. Bye for now, one love.